Pé kó ta ohun gbogbo tí ó ní, ó lọ́rọ̀, ó ní gbogbo nǹkan, kò ń ṣèṣòro ẹ̀, ṣùgbọ́n ó kàn fẹ́ déjọba ọ̀run lẹ́yìn tó ti ní gbogbo nǹkan. Ó lè má lówó jù averagely. Mo fẹ́ déjọba ọ̀run. Ọ̀dà bó bá déjọba ọ̀run, lọ ta gbogbo nǹkan tó ní, kò sì bá gbélébọ̀ ẹ̀kọ́ máa tọ̀ mí lẹ́yìn. Òun yẹn sì jáde sí pé ó rọrùn fún ràkúnmí láti wọ̀ bá abẹ́rẹ́ jù fún ọlọ́rọ̀ láti déjọba ọ̀run. Kò ṣe ju fún tálákà, ṣùgbọ́n ju fún ọlọ́rọ̀. Èyí tó sì sọ ń pa tálákà ni wípé o, ẹ̀yin kò mọ̀ pé Ọlọ́run ti yan àwọn tálákà ayé yìí bí àròlé síbo síjọba ọ̀run, pé tálákà yẹn lẹ́ wá yàn jẹ, lẹ́ ń fi sípò ẹ̀yìn nínú ìjọ, lẹ́ ń fi sípò ẹ̀yìn nínú gbogbo nǹkan. Jésù ló sọ bẹ́ẹ̀. Ilé òṣè Paul kì í ṣe ní border person, ìwàásù Jésù ni. Gbàgbà wá dé John chapter 16 verse 20, ó ń sọ níbẹ̀ fún wa wípé ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé ohun tẹ́ ẹ gbọ̀n gbọ̀n, ìyà tóun jẹ lẹ́yìn náà jẹ, ẹ jẹ ṣégé ìyàsán bẹ́ẹ̀. Ó wá dàbí obìnrin tó wà nínú ìrora ìrọbí ní wákàtí náà, kò lè ronú kankan. Ẹ wọ́n fẹ́ fún mọ́tò, wọ́n fẹ́ fún ilé tó bẹ́ẹ̀ lẹ́yìn náà tẹ́ wọ́n wákàtí ìrọbí ìyà láti déjọba ọ̀run, ẹ gbọ́dọ̀ ronú kankan ju ìjọba ọ̀run. Tètè kọ́kọ́ lépa ìjọba ọ̀run náà àti òdodo ẹ̀, èyí tó kó àfikún fún ṣáwa lè ṣe láì jẹun, ṣáà ní wọṣọ, ṣáà sì ní gbénu ilé. Èmi ọlọ́ndà kò ti ṣètò yẹn. Ó ní ẹ má ṣàníyàn. Ẹni tó sì ní ẹ má ṣàníyàn kò sọ fún mi pé òun ó pèsè gbogbo ẹ̀ o. Ní tí ò yá àwọn èèyàn wa lálọ́ mú mi májẹ̀mú láéláé o, yóò dára fún wa. Ẹ bá mi jẹ́ ká sáré àwọn ẹsẹ̀ Ọlọ́run wà ńlọ́lé wa nù. Kí ni ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 14 sọ? Kẹ́nìkan ṣí, ta ló ń ṣí kí n pè mí? Mo fẹ́ save time. Kẹ́ni àwọn obìnrin ṣí John 16:20. John 16:20, ta ló bá wá rí yẹn? Ṣáà John 1:14, John 1 minute first two, John 1:14, n sọ pé first two, John 1:14, 16:20, kí ló sọ?
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín pé ẹ̀yin yóò máa sọkún, ẹ ó sì máa pohùn réré ẹkún, ṣùgbọ́n àwọn aráyé yóò máa yọ̀.
Ìyẹn tó sọ fáwọn ọmọ ẹ̀yìn ni àwọn tó bá ti gbàgbọ́. John 1:14, kí ló ń sọ? Ẹ̀yẹn máa prepare John 17:22.
Ara sì ń bá wa gbé, àwa sì ń wo ògo rẹ̀, ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo.
Ògo bíi tọmọ bíbí kan ṣoṣo látọ̀dọ̀ bàbá, ògo.
Ó kún fún oore ọ̀fẹ́.
Ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Ògo yẹn nìyẹn. Ògo yẹn wá ṣèlérí ògo fún wa. Ògo ló ń fún rẹ. Kí ni tọ̀dọ̀ yín sọ mọ́ mi?
Ògo tí ìwọ ti fi fún mi.
Kí ẹ wá gbọ́ o, ògo ọmọ bíbí kan ṣoṣo yẹn wá ní ògo tó ti wá fi fóun lòún ṣe kí ni?
Ni èmi sì ti fi fún wọn.
Àwọn wo? Àwọn tó gbàgbọ́, tó ń tẹ̀lé. Àná ló wá tún sọ fún pé nínú ayé ẹni pọ̀jù ògo yẹn ló ń pín yẹn, ògo ìyà tó wá gbà láyé. Ṣùgbọ́n ń bá lè bóun jìyà láyé yìí náà, á bóun jọrọ̀ lọ́run, ṣùgbọ́n ò lè bóun jìyà láyé, gbàgbé ẹ̀. Ìyà yẹn là fẹ́ bàjẹ́ láyé, àtẹ̀fẹ́ bá wọnú ògo, ìrọ̀ là ń tan ara wa jẹ. Tòtí àìsàn pọ̀pọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ láàrí. Èèyàn gbọ́dọ̀ bá Jésù jìyà. Ó ní bí àbá bá jìyà, a ó bá jọba, bí àbá ṣẹ̀wọ̀n ó ṣẹ̀ wá. Ìyẹn ni òye ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì afẹ́jọ́rọ̀ láyé ká dẹ̀ tún déjọba ọ̀run, irọ́ ni, kò possible. Ó bá jìyà láyé, ẹ lọ́jọ́ gbogbo lọ́run, torí Jésù ìyà ló jẹ láyé, kò gbogbo kankan láyé. Ó ṣiṣẹ́, ó dẹ̀ jìyà láyé, ó lọ gbogbo lọ́run. So tó bá ti ń sá fún ẹ̀gàn, ìyà, ìnira láyé yìí, ó sì fẹ́ bá jọba, ẹ̀tàn la bá ń bẹ̀, ẹnu dídùn la bá ń bẹ̀. Kì í kọ́kọ́ lépa ìjọba ọ̀run náà tó tó rẹ̀, tó kù àwọn fi kún fún wa. Ó yá, let somebody open to Acts chapter 7 verse 55. Acts 7:55, kí ló sọ? Káwọn obìnrin bá mi ṣí Acts 22:11. Acts 22:11, ẹ bá kọ́kọ́ rí.
Ṣùgbọ́n òun kún fún ẹ̀mí mímọ́.
That is ẹ ó yá, ó yá.
Ó tẹjúmọ́ ọ̀run, ó sì rí ògo Ọlọ́run.
Stephen yẹn.
Jésù dúró lé ọwọ́.
Ó rí ògo Ọlọ́run nítorí pé ó fara ẹ̀ fún ìyà ẹni tó ń jìyà lọ́wọ́ tán lẹ̀kúta mọ́ lọ́wọ́, ṣùgbọ́n ó lajú ẹ̀ báyìí bolówó ọ̀run, ó dẹ̀ rí ògo Ọlọ́run. Mélòó ni wà lórí ògo Ọlọ́run rí? Ó fi hàn pé àti ìjìyà dé level tá a rògo Ọlọ́run. Mo máa ń sábà rà àwọn tó máa ń ríran yẹn, tá máa ń rí Ọlọ́run. Ẹ lọ́wọ́ John olùfẹ́ ńgbà tó máa gbà léríkùsù pásítọ̀, inú ìyà ìrora burúkú ló wà, ó ti fẹ́ kú tán lórí ìran ọ̀run. Inú ìrora ìpọ́njú ńlá lèèyàn ti máa ń ríran ọ̀run. Ó rí ògo Ọlọ́run ní point of death. Let somebody open to Acts 22:11 yẹn, ta lórí Acts 12:11, 22:11 and 12:11, 22:11 and 12:11, ẹ̀ ń bá kọ́kọ́ rí.
Bí èmi kò sì ti lè ríran nítorí ìtànṣán ìmọ́lẹ̀ náà.
Ọjọ́ tí Ọlọ́run bá Sọ́ọ̀lù pàdé, ojú ẹ̀ fọ́ nítorí ògo Ọlọ́run, torí ògo yẹn ní agbára. Ògo yẹn tọ́lọ́run wá transfer fún láti jọ yẹn, kò bẹ̀rù ikú, kò bẹ̀rù ìyà mọ́. Ó sọ ìgbà tán fi ọ̀gọ́ lu òun, ó fi sọ ìgbà tí òun ní àwọn ìlàkọjá búburú búburú lọ́wọ́ àwọn adigunjalè, lọ́wọ́ ìjàmbá inú omi àti nǹkan kan. So ògo ọjọ́ yẹn tó ti rí, ògo tó ní agbára ni. Ìbápàdé yẹn ní agbára, kò dẹ̀ balance mọ́, kò padà sínú ọ̀rọ̀, kò padà sí edifice ẹ̀, ipò ọlá tó ní tẹ́lẹ̀ kò padà sínú ẹ̀mọ́ tí tó fi kú, tó fi gba orí ẹ̀ kó lára ẹ̀. Ó yá, 12:11.
And when Peter was come himself, And when Peter was come himself, he said, "Now I know of a sure
Mi ò gbọ́ yín.
Yes.
That the Lord hath sent his angel and hath delivered me out of the hand of Herod, and from all the expectation of the people.
That's 12:11, àbí?
Yes.
Pétérù nìyẹn. Ó yá, Romans 2:10. Romans 2:10. Bẹ́ẹ̀ láfàdàgbé tó rọ sí lónìí.
Romans 2:10. Ṣùgbọ́n ògo àti ọlá àti àlàáfíà fún olúkúlùkù ẹni tí ń hùwà rere, fún Júù ṣáájú àti fún Hélénì pẹ̀lú.
Àwọn nǹkan tó sọ ògo, ó yẹ tún ká o.
Ṣùgbọ́n ògo àti ọlá àti àlàáfíà fún olúkúlùkù ẹni tí ń hùwà rere.
Fún olúkúlùkù ẹni tó ń hùwà, kì í ṣe ẹni pé Ọlọ́run la máa ń sábà fògo fún, ṣùgbọ́n ní ìsìn o, òun wá ń fi fún olúkúlùkù. Ó fi hàn pé àwọn tá a ti ṣe pé tán rórí ọ̀fẹ́ gbà tán lè hùwà rere, ògo náà ò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Jésù wípé ògo tí bàbá ti fi fún mi, that's John 17:22 yẹn, ògo tí bàbá ti fi fún mi, òun náà lèmi náà ṣe kí ni mo fi fún yín. Ògo ọmọ bíbí kan ṣoṣo yẹn, ó wá pín fún gbogbo àwa tá a jẹ́ alábàápín nínú ìyà rẹ̀. Jésù sọ níbì kan, ó ní ẹ̀yin wọ̀nyí lẹ dúró tì mí nínú ìlàálàá mi àti ìṣòro mi. Ó ní ẹ̀yin náà sì lẹ́ jókòó lórí àwọn ìtẹ́ ìjọba ní ìjọba bàbá mi. Kí ó lè yé wa dáradára. Ẹ̀yin wọ̀nyí tẹ́ bá ṣe alábàápín, tẹ́ farada ìyà yẹn, làbàjọba lórí ìtẹ́ ìjọba rẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá wá lè farada ńkọ́ o, báwa bá ṣe òun ó ṣẹ wa. Bá Ọlọ́run sọ̀rọ̀. Better glory la ṣiṣẹ́ lé lórí. Ògo ayé yìí, ògo asán ni. Ògo tá ń gbà, ògo ilé, ògo àti ní mọ́tò. Àwọn kan wá ń ríran pé wọ́n ń gba orí wọn padà, tá ń lórí ìyà wọ́n dì mú. Ṣùgbọ́n ògo ti ayérayé lẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ gbà mímí lọ́wọ́. Wọ́n bá fẹ́ gbògo ayé yìí padà gbà, òtògo ayérayé péyàn bá dánwò yóò kúkú ya o, yóò kúkú ẹ̀sìn. Ògo ayérayé ni kéèyàn má bá mi dù. Ògo ayé yóò lè bá dù. Ọlọ́run ní better offer fún mi, ó ti ní má ṣàníyàn. Ṣùgbọ́n ògo ayérayé béèyàn bá dánwò yóò kúkú yà, yóò kúkú ẹ̀sìn. Bá Ọlọ́run sọ̀rọ̀ tó bá ràdúrà gbẹ̀mí lọ lé tèmi. Ọlọ́run wọ́n ṣe bàbá ọmọ mi máa gbé ọ̀gá gbọ́pẹ́ gbà yín wa, gbà yín gbọ́pẹ́ wa. Wá sọ fún Olúwa, Olúwa tù mí lára lágejò ayé já. Ó ní má ṣàníyàn ohun tí máa jẹ tàbí tí wọ́n mọ, Olúwa máa pèsè fún àìní mi. Èmi ò bá wọn lé ògo ayé mọ́, ṣùgbọ́n bọ́ mi, ebi má jọ pa mi, má jẹ. Paul, àdúrà Dáfídì nìyẹn, má jẹ́ ń ṣaláìní, kí n má bàa jalè, kí n má bàa ṣe ọ, má jẹ́ nání jù, kí n má bàa tàpá sí ọ. Ìwọ náà bá Ọlọ́run sọ̀rọ̀. Bọ́ ọ bá lọ́rọ̀ jù, wàhálà ni, ogun gan ni fún ẹ. Àwọn obìnrin ó ti torí rẹ lọ gbé ọ̀rọ̀, ọkùnrin bí wọ́n máa gbé ẹgbọ́n ọkọ rẹ kan tó lè gba ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ẹ̀. So wàhálà ni fún ẹ tó bá lọ́rọ̀ jù. Ṣùgbọ́n bó bá sì ní náà, ayé ò níyàn lára. Wàá sọ fún Ọlọ́run gbogbo tó yẹ mí tí mo nílò fún ìpè, fún iṣẹ́ ìránṣẹ́, fún ayé mi, fún ìdílé mi, Olúwa pèsè fún gbogbo àìní mi. Yóò pèsè fún gbogbo àìní mi. Ohun tó yẹ mi gbogbo rẹ̀ mo rò mọ́, kì í fọkàn balẹ̀, yóò ṣe fún mi ohun tó mọ̀ pé ó yẹ mi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. And now may the grace of our Lord Jesus Christ, the love of God, the sweet communion of Holy Spirit rest and abide with us all, now and forever, in Jesus' mighty name. Amen. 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 In Jesus' name. Amen. Watch word. Hosanna to the Son of God. Blessed is he who comes in the name of the Lord. Hosanna in the highest. Hosanna to the Son of God. Blessed is he who comes in the name of the Lord. Hosanna in the highest. Hosanna to the Son of God. Blessed is he who comes in the name of the Lord. Hosanna in the highest. Seven hallelujah to the Most High God. Hallelujah. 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 Bàbá lógo. Ògo, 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 ògo fún mi. Kábíyèsí. Àlàáfíà fún yín o. Ìpàdé wa láyọ̀ o. Olúwa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Jésù.